Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé mo tẹ̀ gòkè, ọkọ mi wá pè mí, ó ṣàwọn bá mi sọ̀rọ̀ bàbá àwọn ọ̀rọ̀ yẹn là ń sọ lọ bí Gbẹ̀ngà ṣe tún pè mí yẹn. Mo wá ní ẹjọ́ ọkọ mi tẹ̀ sọ yìí, mo ní bàbá yìí ló ń pè, ẹ jẹ́ kí n pè padà. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bàbá, mo kàn mú fóònù ọmọ mi, mo wá fi pe ọkọ mi. Mo wá ní kí ó yá, ẹ máa gbọ́ gbogbo nǹkan tó bá ń sọ. Bọ̀dá yìí gbó rọ̀ mo ṣe wò mí, ọmọ líle kan ni mí. Mo dẹ̀ jẹ́ ọ̀kan tó ní policy for myself. I was so irritated the way he was talking. It was just like mo fẹ́ du ẹni. Mo mọ̀ pé kó lọ́kọ ẹ̀ mo kó lọ ní ìjọba. Ọmọ ó ń dùn mí.
Tó ti rí ní tán.
Ọmọ ó ń dùn mí pé kí ló fẹ́ fa gbogbo nonsense yìí, kí ló fẹ́ fa gbogbo rubbish náà ní àdúgbò. A kì í ṣe ọlọ́rọ̀. A kì í ṣe ọlọ́rọ̀. Mo sọ pé ọkọ mi gbọ́ every damn thing tó sọ. Ọkọ mi ò lè stand ẹ̀ mọ́, ó tún pe àwọn ọ̀rẹ́ mi ibi tó wà pé ẹ wá máa gbọ́ nǹkan tí Gbẹ̀ngà báyàwó mi sọ. Pé nígbà tí wọ́n wá lọ tán, mo tún wá wá yẹn, mo ní tó yẹ pè mí lórí fídíò, mo ní mo fẹ́ wo ibi tẹ́ ẹ wà báyìí, pé kó má jẹ́ pé àárín àwọn ọ̀rẹ́ ló wà, pé kó má jẹ́ àárín àwọn ọ̀rẹ́ ló wà, kó má lè ṣe set up, ṣe ti understand?
Bẹ́ẹ̀ni.
Ó wá pè sórí fídíò, mo wá rí pé inú mọ́tò ló lọ, ó wà láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ wà nínú, ló wá jáde láàrin wọn, ó wá lọ bá mi sọ̀rọ̀ nínú mọ́tò. Ọkọ mi yóò gbọ́ gbogbo ẹ̀. Ṣe ti understand?
Mo understand.
Like bá ṣe fẹ́ di call mi báyìí. Mo kàn lọ sọ fídíò tí mi, but I couldn't hold it. I couldn't hold it. Let me tell you something. Ṣé mo pẹ́ táwọn èèyàn bá mọ̀ fún kan parí, they will be saying different things. What is just my take?
Yeah. Kí ló báwo ni ọ̀rọ̀ ta ló wá pe Gbénga kó wá sílé yín tó fi wá record?
Àwọn Fúnra ẹ̀ ló wá o.
No, ẹ lè sọ pé fúnra ẹ̀ ló wá in the sense that wípé wọ́n ti fún mi ní list orúkọ àwọn ọ̀rẹ́ ọkọ yín tí wọ́n pè lọ́jọ́ ìtọ́ wà nílé. Àwọn èèyàn ti ń pè mí, àwọn tó wà nílé wọ́n ti fún mi. Báwo nìyẹn ṣe wá ṣẹlẹ̀?
Ó kọ́ tí bẹ́ẹ̀ yẹn.
Àǹtí kọ́ọ̀tì mi.
Wọ́n máa padà bá wa sọ̀rọ̀.
Ẹ try láti pè mí padà. Mo ní interest nínú wọn. Hello, hello, mo ti ń gbọ́ yín báyìí.
So, ìjọ Sunday yẹn, wọ́n bá mi gbẹ́rù kan, mo bá kágò láti Nàìjíríà, mo jẹjà ìgbà tí wọ́n kọ́ jẹjà. Wọ́n á lọ sọ́dọ̀ ọmọ mi yẹn, mo lọ jẹ ìjà. Òkè tó kúrò lọ́dọ̀ wọn, mo ti rí ìjọ ẹ̀ nǹkan tẹ̀lé àti ìjọ Sátidé nǹkan tá a ṣe parí ọ̀rọ̀ ní wípé ó mo ní kó má wọrí, pé kí bó fẹ́ bá mi sùn, mo ní kó jẹ́ kó di jọ Sunday.
Ohun tí wọ́n fi parí ọ̀rọ̀ lọ́jọ́ Saturday tó láwọn sọ̀rọ̀ ni pé kó má worry, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ bá mi sùn ni, ẹ jẹ́ kó dọjọ́ Sunday.
Pé mi ì lè ó ní òun fẹ́ wá bá mi nílé àbí kí n máa bọ̀ wá ní òun níṣìí ṣùgbọ́n mo ní kí àwọn ọmọ mi kéré mi lè fi wọ́n lẹ̀ nínú ilé, mi ì dẹ̀ lè jáde, mi ì dẹ̀ lè jáde kí n fà wọ́n mọ́lẹ̀ nínú ilé, mi ì dẹ̀ lè gbà kó wá bá mi nínú ilé. Ó ní mo ní kó má worry, tó bá dijọ́ Sunday ẹ̀ a máa finalize ẹ̀. Bí mo ṣe ń kúrò ní àwọn ó ti mọ time tí mo kúrò ní iṣẹ́, ó ṣe text mi yẹn, ó wà lórí fóònù mi, call me babe, ó send ẹ̀ sí mi.
Call me babe.
Ìdá náà. Did you block me? Ìdá náà. Tí mo ṣe ń délé, ó fi another number ó fi pè mí. Another two numbers ló ní o, ó fi pè mí nígbà Sunday. Ó gbé wà lórí kọlọ̀ mi. Ẹ báwo òun fẹ́ wá sọ́dọ̀ mi, báwo la ṣe fẹ́ ríra? Àǹtí, ṣé kí n parọ́ fún yín?
Bẹ́ẹ̀ni.
Tó ṣe ń pè mí, bẹ́ẹ̀ ló ń tí àkọ́kọ́ mi dáhùn.
Okay.
Mi ì mọ̀ bóyá.
Mo understand láti mọ̀ pé kò sí ilé.
Láti mọ ibi tí ó wà, láti fi mọ táìmù tó ń fẹ́ wọnú ilé wa bá mi. Mo wá sọ fún ọkọ mi náà wà lọ́gbọ̀n mi. Mo wá ní ẹ lè wá ń ṣe ẹjẹ́ kó di ibi tí ìrọ̀lẹ́. Ẹ mo ní kọ́kọ́ ní kó máa bọ̀. Mo ní kó máa bọ̀. Ó wá ní ẹ òun ò mọ ibi tó kọ. Mo ní ẹ pé ọkọ mi, ẹ mọ ibi tó wà ní ọkọ mi dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ ṣe tuntun lọ ọkọ mi. Ó ṣe pọpọ mi ìyẹn níbo ló wà. Ọkọ mi wá ń ṣàníyàn níbo ló fẹ́ mọ̀ fáwọn wà.
Yes, Thomas George.
Àwọn wà nílé, ó ní ilé kan, ó ní ilé tí ìyàwó àti ìyàwó mi kan rà. Ó dẹ̀ ní òkè. Ó ti yẹ yín. Ó dẹ̀ ní òkè.
Ẹ má bínú, mo ń fa bọ́n, mo tún ṣe nǹkan kitchen ni o.
Nígbà tó ṣáàtì wọn dáàbò bá pè mí, ó lè fi papọ̀ mi fọkàn mi papọ̀ ti kúrò nílé lọ́dọ̀ ní fáwọn fún káàkiri. Pé ṣé kò máa bọ̀ báyìí? Mo ní ẹ má wá ń ṣẹjọ́ tó kú ìrọ̀lẹ́. Ó ní rárá o, òun ò ṣe ní wá ń sùn pé race wà tó bá máa di ìrọ̀lẹ́ gbogbo ọ̀nà á ti block. Pé sí sìn báyìí lòún fẹ́ wà. Mo wá ní kí ẹ jẹ́ kí n pè ní padà, ẹ jẹ́ kí n wọkọ̀ mi tó wo ibi tó wà. Wọ́n gbà pé kí n fi tètè arrange pẹ̀lú ọkọ mi ká fi mọ̀ nǹkan tá a máa ṣe.
Láti arrange pẹ̀lú ọkọ láti mọ̀ tó máa ṣe, ẹ máa mú o.
Mo wá ní tó ẹgbọ́n ṣe lóun fẹ́ máa bọ̀ pé in the next 10 minutes òun máa délé wa o. Mo ní ó yá, ẹ lọ gbé mọ́tò yín kúrò níwájú ilé, ẹ lọ pàṣẹ fún mi. Àwọn fẹ́ lọ pé bàbá ti jọ wà nínú ilé táwọn wa wọlé wá. Ó ní rárá, torí kó má bàa di wípé ẹ gbàtẹ́ lọ nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kẹ́bí kì í ṣe fi yín kó má di pé bóyá a ti bára wa sùn kó tó di wípé wọlé. Kó bá lè rí wù. Ó ní ẹ fi ọ̀rẹ́ yín ní àkókò làwọn wá fẹ́ pè sí ìjọ fún kọ̀ǹpìnì ta la fẹ́ pè báyìí. Ókè, ẹ jẹ́ ká pè tí bọ̀bọ̀. Wọ́n pè tí bọ̀bọ̀.
Tí bọ̀bọ̀ wọ́n ní á pè ẹ́.
Àwa ẹ̀sìn ìdánwò wò ó wá fẹ́ wá dúnyàwó mi mọ́ ni mo dẹ̀ jẹ́ kó wá sí ẹlẹ́rìí wa. Mo wà ń bẹ̀ tí gbogbo ẹ̀ ṣe ojú ẹ̀. Ọkọ mi dẹ̀ wá. Tí bọ̀bọ̀ dẹ̀ ní ìṣòro gbogbo ọ̀kan send address. Bọ̀bọ̀ wà lọ́nà. Ókè, tí bọ̀bọ̀ tún sáré bá mi gbé lágbájá kó fi ṣe ẹ̀yìn méjì tó má ṣe wọlé kan. Wọ́n ní ìyẹn sọ pé òun fẹ́ lọ sí kíní kan parapọ̀ tó ń ṣe. Ìyẹn dẹ̀ lọ sí parapọ̀.
Yorùbá kìíní kan parapọ̀.
Kan ló wá. Bí ẹ̀ẹ̀kan ń ṣe tó títí bọ̀bọ̀ tó dé, Gbénga ti dé. Ètò sáré wà ní ìdílé ilé. Ó ṣe wọlé. Tó Ọlọ́run orí inú mi orí ọkọ̀ mi tó kọ́ sínú ìṣòro. Ó ṣe wọlé àti òkú ẹ̀ ti gbà tó báyìí ní ṣòkòtò. Ó sì hàn mí báyìí nínú aṣọ tó sì hàn mí àwọn tó kàn sí ní ọ̀kan tó mo fẹ́ ṣe. Mo sáré lọ sókè lọ fọkọ mi ní à kókó ẹni mà ti dá lábẹ́ aṣọ. Mo ní kí ni mo fẹ́ ṣe? Èmi wá parọ́ funfun tó gòkè lọ pé ó jẹ́ kí n tètè kí n lọ bọ́ sọ wá. Ṣé ti understand pé kó jẹ́ kí n lọ òkè kí n lọ bọ́ sọ wá. Nígbà tí màá fi lọ sókè, tí màá fi lọ sáré fọkọ mi, tí màá fi bọ́ sísàlẹ̀, ó ti bọ́ra sí wòwò. Ó ti bọ́ gbogbo aṣọ tán lára. So, àǹtí, ẹ̀rù bà mí débi wípé ṣẹ́rú kó tó gbé síwájú mi, mi ì lè wo ìsàlẹ̀. Mi ì lè wo ìsàlẹ̀. Kí n tó gòkè pé mo ní mo fẹ́ lọ, mi ì bọ́ṣọ sọ̀kalẹ̀ pé mo gòkè lọ kí n lọ bọ́ṣọ pé mo ń bọ̀, òun fún ẹ̀ ti bọ́ra sí wòwò. So bó ṣe dìde, mo wá lọ síbi chair, bó ṣe dìde, ó wá bá mi níbi chair báyìí. Ìyá rí tọkọ mi ṣe fídíò kan látòkè lẹ́yìn. Ẹ jẹ́ wá sọ fún mi ibo láti jẹ̀bi.
Jẹ́ ń sọ nǹkan fún ẹ nínú àlàyé tó ṣe sílẹ̀ fún mi. Just give ṣe nínú àlàyé tẹ́ ẹ ṣe. Àkọ́kọ́, ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ gbà ti ẹni yẹn, ẹ block ẹ.
Tani?
Pé ẹ gbà ti Mr.
Tani mo jẹ́ kó mọ̀?
Gbénga. Mo ní ẹ jẹ́ kí n mọ̀ nínú àlàyé tẹ́ ẹ ṣe. No, àlàyé tẹ́ ẹ ṣe fún mi, mo ní ẹ ti jẹ́ kí n mọ̀ wípé five and six ẹ̀yin àtọkọ ẹni àtọkọ yín ni wọ́n bọ́ ẹ like ẹ̀ nítorí àwọn nǹkan tó ń ṣe.
Because mi ì like ẹ̀ torí wípé.
Bó ṣe ń sọ fọ́kọ yín pé wọ́n ń ṣe kinní kan. Yes, mo understand.
Wọ́n lè wà nínú ilé, wọ́n lè pè.
Pé tó bá ti pè, ọkọ yín máa drop, ọkọ yín máa gbọ́wọ́ kó bá a sọ̀rọ̀ ju ẹ̀yin lọ.
Ẹ ó yé mi, ọkọ yín fún ní attention. Yes, mo understand, mo get ẹ gẹ́gẹ́ bí obìnrin, mo understand. Ìyẹn jẹ́ number one lẹ́yìn fi gbà tiẹ̀. Ṣé wàá rí ẹ mọ bí tí mistake yẹn ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiyín? Torí mo gbọ́ lóòótọ́ wípé wá gbẹ̀fọ́. Ṣe rí nígbà tí ọ̀rí ọkọ tó bá ń gbé súnmọ́yàn abẹ́ ẹ rí traces kò fẹ́ máa ṣe kinní kan, the first mistake you made, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ fi side kinní kan hug ẹ̀. No, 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 èèyàn kì í dẹ ojú sílẹ̀ fún ọ̀rẹ́ ọkọ. I said it. Mi ò rí, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwọn ìrírí tó ti ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Mo fi ṣe show lánàá tí mo dẹ̀ sọ similar thing like that. Ẹ ní fi ojú lẹ̀ fún. Tí ọkùnrin bá dé, tó rí ọkọ àbí àbúrò ọkọ àbẹ́gbẹ́ ọkọ tó bá dẹ̀, tẹ́ bá ti rí trace, obìnrin máa mọ̀ pé lágbájá fẹ́ máa gbé, ó dẹ̀ kó fẹ́ máa gbé súnmọ́ mi. Ẹ máa ká ojú yín lẹ̀. By hugging him, ẹ ti fún ní welcome warm kínní, ẹ ti welcome ẹ indirectly. Ẹ fi ẹ̀gbẹ́ kan hug ẹ. Wáyé tẹ́ fi ẹ̀gbẹ́ kan hug ọ̀rẹ́ ọkọ yín? Bí tí mistake yẹn ti wáyé nìyẹn. Ẹ ti fún ní pressure pé okay, no problem, èmi gan wà nílé fún ẹ, mo ti understand nǹkan tó sọ. Òun ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí tọkùnrin fi ń tò bòròbòrò pé ọkọ ẹ ṣe báyìí, ọkọ ẹ ṣe báyìí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìgbà tó sọ fún yín wípé òun fẹ́ wá gbé ẹ pé àwọn láìkẹ̀ fọ́ yẹn o, àwàdà tẹ́yìn kọ́kọ́ ṣe ológbé ṣé o máa hug mi wá? Báwo lẹ ṣe máa sọ fún ọ̀rẹ́ ọkọ yín wípé mo ti fògùn fẹ́ sínú? Irú erékéré wo nìyẹn?
Rárá.
Ẹni nínú àlàyé tẹ́ ẹ ṣe.
Nǹkan tí màá yìí sọ pé rárá, ẹ hold on. Nǹkan tí màá yìí sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ń sọ tẹ́lẹ̀ wípé èmi máa ń fògùn sóúnjẹ. Mi mọ̀ bóyá wọn ti sáàlì kan tó mọ̀ allegation ẹjọ́ tó máa ń rò láàrin ara wọn ni.
Ṣẹ́yìn ṣoògùn ni?
Nǹkan tó gbé wá èmi.
Ẹ kí ló wá di pé
Ẹ fún mi lágbo mu, mi ì mọ́ mu. Gbẹ fún mi ìmọ̀ ṣe.
So ẹ jẹ́ kí tí wá ẹ jẹ́ kí máa ẹ jẹ́ wá máa sàwọn point yẹn lọ. Then ìtọ́ wá tó wá ṣe bẹ́ẹ̀ ni wípé ibi tí mistake yẹn ti wáyé nìyẹn, kò yẹ kí ẹ bá fi ṣàwàdà pé àpótí fògùn fẹ́ síbẹ̀ no matter what. Ìtọ́ wá tí wá the last one bẹ́ẹ̀ tí wọ́n ṣe ni wípé ìgbà tó sọ fún yín pé òun fẹ́ fọ́, why tẹ́ fi máa fọ́kọ lọ́kọ ìbájọ́rì ọkọ yín tẹ́ ẹ ti lẹ́ẹ̀ like? Báwo tẹ́ ṣe máa ní pé ẹ ti rí traces bó ti ṣe bákan bákan, báwo lẹ ṣe máa ní kó wá gbẹ̀fọ́? Kò yẹ kẹ́ ẹ lè sin ẹ̀fọ́. Ẹ máa mú bóyá whether you like it or not, point tẹ́ máa mú dání, èmi sọ fún gẹ́gẹ́ bí obìnrin.
Farabalẹ̀ gbọ́jàre. Ah, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo ṣàwò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah.
Tó bá nídìí, tó bá jẹ́ pé ó bá nídìí ọbẹ̀, tó bá nídìí, ó lè sọ fọ́kọ yín pé ah, bóyá wọ́n kàn sọ̀rọ̀ mi kan, ó ní wọ́n ṣe, mo dẹ̀ fẹ́ mi dẹ̀ nídìí, mo dẹ̀ nídìí assistant ìyàwó ẹ̀ kó tiẹ̀ bá mi ṣe, bóyá kó bá mi fún ìyá ẹ̀ ní $50 ní kó bá mi rẹ̀ fọ́jà rẹ̀, bóyá tó bá wá sọ́dọ̀ yín máa wá gbé àbí nǹkan mi kan. Ó yẹ kó gba true ọkọ wa ni, kò ní jẹ́ pé láàrin ẹ̀yìn àti ẹ̀lẹ́sẹ̀ pé mo fẹ́ rẹ̀fọ́, wọ́n á gbé ẹ̀fọ́. Then ó lè jọ̀rọ̀ ọkọ yín 5 and 7 tí ọkọ ò bá sílé, ọ̀rẹ́ ọkọ òkì kò yẹ kóbìnrin máa láwọ̀ ọ̀rẹ́ ọkọ kó wọlé, àfi tó bá jẹ́ pé wọ́n á gbé irú pé ó ní ẹgbẹ́rún kan fún lágbájá o, kìíní kan, ẹ ṣé o, tẹ bá dẹ̀ ti lọ, kí ni ká fi ṣe lálejò? Mi ò fẹ́, kò ní ìdí láti máa pẹ́ẹ̀sì ẹ̀ pé ẹ jẹun, ẹ jẹ́ kí n bá yín pàkẹ́, kò ní ìdí mọ́. Ẹ ra sa, ẹ ra, uncle, God bless you sir. The way tẹ́yìn gan ṣe máa máa ṣe, ó ti máa mọ̀ pé ẹ̀ fojú lẹ̀, pé ẹ̀ ò dẹ ojú sílẹ̀. Ẹ ṣé gan, God bless you, ẹ ṣé wa, ẹ ṣé gan, God bless you, ẹ ti gbà á. Come and say thank you to your daddy's friend or your big daddy. Ẹ ṣé sá, olùkàkùn dẹ̀ ti lọ ní ó dàárọ̀, ó ti lọ. Ṣé wá nìkan tó ń pè ní set up? Òun ní nǹkan tí ó ṣẹlẹ̀ yìí tẹ́yìn gan fẹnu ara yín sọ wípé báyẹn sọ pé báyìí báyìí o, òun máa wá lọ́jọ́ báyìí tẹ́ ẹ fọ̀rọ̀ tì sí lọ́jọ́ Saturday, ibẹ̀ lẹ́yìn tí wá bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday. Wá sọ pé òun náà ní.
Ẹ jẹ́ ká dúró níbi àlàyé ìyá ẹ Esther. Àwọn bẹ̀rẹ̀ la wà lórí line. Ẹjọ́, mi ò rí numbers yẹn o. Ṣé ó rí ẹ pé nọ́mbà yẹn ti drop lójú mi? I'm saying 38. Ṣé 38 la wà ń bì? Please, ẹ share, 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 ẹ share, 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 please share. Àwọn mélòó la wà online? Ẹ bá mi share, ẹ máa press the love and like. Ẹ má yẹ kíkí ní stop o. Ẹ jọ, press love and like, press love and like, please. Love and like, love and like. Ó yẹ kí love and like yẹn máa roll ni.
Ah, ok, ó ti drop ẹ, kò sí wàhálà, ìyẹn náà ṣì wà. Ok, àwọn èèyàn máa join, but kindly share, ẹ share káwọn èèyàn lè join wá sí, kí gbogbo a lè rí ẹ̀kọ́ dì mú. Ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ nìyẹn. Thank you, Múyìwá Fowówẹ̀. Ọ̀rọ̀ tèmi àtàrábìnrin ẹjọ́ sọ nìyẹn. Mo dẹ̀ bá wí, èmi dẹ̀ tiẹ̀ ti bá wí lórí show, mo ti bá wí lórí bá a ṣe jọ sọ̀rọ̀ bọ̀ ṣe nǹkan ti fa allegation kan wá pé nǹkan tí ó ṣẹlẹ̀ kọ́ lèmi sọ. Ṣùgbọ́n tá a bá dẹ̀ wo gbogbo ẹjọ́ tó rò lé, àlàyé tó ṣe yìí, pẹ̀lú àwa tá àti ẹ̀ mọ nǹkan bọ́rọ̀ ṣe jẹ́ gan, tá a kàn wo fídíò, a rò pé nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mr. Gbénga. Kó tó nípa tẹ̀síwájú, ẹ má gbàgbé, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo lárákùnrin kan jẹ́ Sunday, mo lọ ya àwòrán ọ̀gbẹ́ni Gbénga, ó wá tún attach, ó tag, ó lọ edit, ó ṣe mọ́ fídíò, ó wá pín káàkiri. Ẹ jẹ́ kí n fún yín ní phone number ẹni yẹn. Tá a bá ṣe tẹ́, ẹ máa bá mi pè é, ẹ bá mi sọ̀rọ̀ gbá orí ẹ̀. Ọkùnrin ni ẹni tiẹ̀ náà ń bẹ lára rẹ̀, irú wọn náà ní mo ń dóyàwó ń yàwó káàkiri. Àmọ́ bí gbò lábẹ́ rẹ̀ ṣe rí, bóyá àwọn ní one minute noodles ní àmọ́. Màá fún yín phone number torí òun gangan wà kẹ́ ẹ lè mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Òun dá wàhálà alẹ́, òun ló tún bẹ̀rẹ̀ sí ní pín gbòòlà kiri báyìí. Ẹ jẹ́ n wá fóònù, ẹ jẹ́ n wá nọ́mbà ẹni yẹn jáde. Ṣé mo ṣe rí nọ́mbà ẹni yẹn lórí fóònù mi o? Sunday lórúkọ ẹ̀, Sunday. Sunday, jẹ́ n lọ fún yín nọ́mbà ẹ̀. Nọ́mbà Sunday yẹn ó ní 31, èyí tẹ́ bá wà outside, +1, so 317 939 8857. Ẹ̀ tẹ́ bá dá ẹ̀ lórí nọ́mbà yẹn, tó bá ti mẹ́ni tó jẹ́ Sunday yẹn ti máa mọ̀. Ó ní irùngbọ̀n white báyìí. 3 +1 317 939 8857, nọ́mbà Sunday tó tún da ìgboro láàmú rẹ̀. Olótú bá wọn ṣe editing, fresh editing, lẹ́yìn táwọn yẹn ti tán ti pín káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́ kó máa pín nǹkan. Ṣérù nǹkan báyẹn lèèyàn ń pín káàkiri? Èmi ò mọ. Ẹlòmíì gan ò lè wò wá ní àwọn ò lè wò pé òun ò lè wo nǹkan tó jẹ́ tọkọ ẹlòmíì ẹ tó ì ṣe tọkọ obìnrin míì lóun ò lè wò. Ọkùnrin míì gan sọ pé àbọ̀bọ̀ ìfọkọ kò ní máa kò ṣe téèyàn ń pín káàkiri. Ṣùgbọ́n ẹni tó ń jẹ́ Sunday, èèyàn burúkú ni. Ìwà burúkú wà lọ́wọ́ ẹ̀, kó máa ṣọ̀yàn, kó máa ya píkṣọ̀ èèyàn. Ìwà burúkú ló wù. Tó bá rí, ó yẹ kán gbé e. Ọmọ Àkúrẹ́ mi dẹ̀mọ̀ bá mi rò báwọn ọmọ Àkúrẹ́ máa ń ṣe báyẹn. Mi mọ bí tó ti jọ́ ọmọ Àkúrẹ́ títí ẹ o. 317 939 8857 òní Sunday yẹn jẹ́. Ẹ̀yin tẹ́ bá ṣe tán, ẹ dákun, ẹ bá mi pè, ẹ bá mi gbé nọ́mbà, ẹ bá mi pè nọ́mbà. Èèyàn burúkú ni. Kẹ́ bá ń fún ní size ẹ̀, kẹ́ ẹ sọ fún, kẹ́ ẹ bá ń sọ pé ìwà tó wù yẹn ìwà rádaràda ni. Ọkọ lé ẹnìkan náà ni àtìmọ́ tí wọ́n ń bẹ lára wọn. Àwọn tó ń pín, àwọn tó máa ń pín ìròyìn tí ò dá káàkiri, béèyàn bá kọ́lé tó bá ralẹ̀, irú wọn ò ní pín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ já tẹ̀síwájú jàre. Kí wá ní ṣàrọ̀gbẹ́ni Gbénga yìí kì í ṣe ọlọ́rọ̀ púpọ̀, ṣùgbọ́n point wà tẹ́ máa bá mi mú dání, kẹ́ jẹ́ ká wá kó pọ̀. Àti gbọ́n tí ìyàwó KB, tí KB náà bá padà rí fídíò, á gbọ́ ẹjọ́ tíyàwó ẹ̀ rò fún wa. Ilé ẹjọ́ la wà ní báyìí. Ẹ jẹ́ ká pe ọ̀gbẹ́ni Gbénga Onígbòlà, Onígbòlà sọnù. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ ṣe jẹ́, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gan lọ́dọ̀ tìyín.
Kò mọ ẹjọ́ rò.
Wọ́n làwọn ò mẹjọ́ rò.
Kò sẹ́ni tó máa jọ rojọ́, ó máa jẹ ẹ̀bi mi ni, àbí báyìí máa sọ́nà.
Ó máa jàre.
Ó máa jàre. Mi ò mọ bó ṣe rojọ́. Ṣe rí, èmi tó máa bọ̀ mo fumble and I have accepted my wrongdoing.
Ṣe rí arákùnrin, kò sí gbogbo èébú tẹ́ lè bú tó, ó ṣàn sọ pé òun gbà pé òun fọ́nbù, ó sọ bẹ́ẹ̀.
But
Àwọn ọ̀rẹ́ náà dẹ̀ bú.
Technically,
Ṣe rí voice note ẹ̀ ń gbọ́ ẹ̀, àwa mẹ́rin la wà ń bẹ̀. Mo ti yọ voice àwọn yòókù torí mo sọ fún yín, wọ́n ṣá wọ́n sọ̀rọ̀ sí wọn bú, ó dẹ̀ gbà, ó gbẹ̀bí ẹ̀, ó gbẹ̀bí ẹ̀. Èmi náà bú wọn, mo ti yọ kúrò bí tá a ti bú wọn.
Ṣé mo lè dá sí ní pé kí n gbé mọ́tò lé mi, kí n lọ gbé bóbìnrin tó jẹ́ pé àjọ agreement? Ṣé nǹkan tí ìjọba tí mo sọ yìí mà?
Bẹ́ẹ̀ ni sir.
Mi ò ní sọ̀rọ̀ ju o, mi ò ní sọ̀rọ̀ ju o, mi ò ní sọ̀rọ̀ ju o. Bá kàn fún ẹ láwọn point kan. Number two, Ó yìí ṣe ẹ̀fọ́ wá, ó yìí ṣe ẹ̀fọ́ fún mi ní ìjọ Wednesday. Tẹ́ àmì àwọn ọ̀rẹ́ mi náà lájọ jẹ ẹ̀fọ́ yẹn. But I have the evidence. Òun ló ń pè mí, mo mọ ilé squad tó wà lórí fóònù mi. Now, kí ló ṣẹlẹ̀ ní pé KB is ọ̀rẹ́ mi ni, kò yẹ kó
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀fọ́ yẹn, ṣe ò pé KB náà jẹ́ nú ẹ̀, kò mọ̀ pé ìyàwó ló sè. Ọlọ́run, Ọlọ́run, KB òun náà délé wọn, bá wọn tán jẹ̀fọ́ pẹ̀lú àwọn friends wọn jẹ̀fọ́, òun náà bu ẹ̀fọ́ sínú abọ́, òun sè. Ṣé òdọ́wọ́ ìyàwó ẹ̀ mọ̀nú àwo ni pé ẹ̀fọ́ yìí ó fẹ́ jọ ẹ̀fọ́ Esther, ó gẹ̀ẹ́tì ẹ̀nú àwo, ah, ó mọ taste. KB náà jẹ́nu ẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀.
Kí irú kan bẹ́ẹ̀ sàkà sí environment yẹn.
Kò yẹ kó ṣe Wàláì, kò yẹ kó ṣe.
Understand? Ṣe rí ṣòtò wà, ṣe rí ẹsọ Yorùbá kan pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀. Yes ma. Ṣe rí issue tó wà láàrin wọn, kátàrà tìdí wọn gree kébi ó ti lọ ń gbélé mi, ó ti ń bóbìnrin, ó ti ń ṣe pẹ̀lú obìnrin mi. That's not my problem, but ẹ má ní kọ́ máa pè mí nígbà míì lóru, ẹ bàrà Gbénga, òun máa lọ ní, òun máa kẹ́rù ní ẹ̀wọ̀n kan tí kébi ṣe fóun kébi. So nígbà tí wọ́n á dé sí kan, Esther, kí ló fẹ́?
Kí Esther, allegation táwọn náà fi ń kẹ́ Esther, yóò máa pè wọ́n every time, kódà òru. Ọkọ lọ́kọ, ìyàwó níyàwó, ọkọ KB tó dẹ̀ jọ́kọ tiẹ̀, ó ti fi lélẹ̀ fún un láti bí ọdún 2.5 lórí ẹ̀sùn wípé ó ń ṣe, ó ń rìnrìn tí ó kù díẹ̀ káàtó. Ìyẹn fi lélẹ̀ fún. Ṣé àmọ́ pé obìnrin lóòótọ́, a máa ń need ẹnìkan tá a máa confide on, a máa need ẹnìkan tí a máa sọ̀rọ̀ fún, but ẹni téèyàn hate, tẹnu sọ pé ẹ block, tẹ̀dẹ̀ tún pè é, tẹ́nìyẹn dẹ̀ fún fi allegation kan pé ẹ máa pohun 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 pohun, kódà òru. I don't understand anymore. Ìyẹn wá béèrè pé kí ló fẹ́ gan-an. Ẹnìkan pè wọlé, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ni ìfẹ́ sọ. Hello sa, màá sa. Ẹ káàárọ̀ o.
Mo fẹ́ dá sí program bẹ́ẹ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa láyè ká play nǹkan tá à ń play tán kẹ́ tó dá sí mà?
Ọ̀gá, ṣe tí kò ọkọ yẹn lè máa lọ wọlé padà lọ ní ọkọ̀ pé rògbà pé tó wà. Mo kàn fẹ́ sọ̀rọ̀ briefly. Lady yẹn gangan, mo mọ lady yẹn, PS ló ti ṣiṣẹ́.
PS, bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Lady yẹn gangan.
Oníranù ni.
Oníranù ni lady yẹn gangan. Wọ́n kàn mọ̀ wọ́n yẹ̀yẹ́ máa yẹ ni. Ó fẹ́ fi proof pé òun ṣe ìṣòro lójú ọkọ ẹ̀. Ẹni kó sọ kí ọkọ ẹ̀ sọ pé kó múra, kó fi gbogbo nǹkan tó wá ní ìlú yìí, kó fi búra pé tó lè bá tó bọ̀ sí lẹ́yìn ọkọ ẹ̀. Oníranù ni lady yẹn, kì í ṣe ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó máa ń tọ́ wá síbi iṣẹ́. PS nínú ìgbà yìí tẹ́lẹ̀ ló ti ṣiṣẹ́.
PS tó wà ní Plainfield.
Oníranù kankan ni lady yẹn. Ẹni tó fi àwọn ọmọ ẹ̀yẹ kó fi ṣẹ́pẹ̀ pé tóun bá tó bọ̀
Àìṣe pè bí ó ti búra fẹ́mi pé òun ò ṣerú nǹkan báyẹn o.
Ẹ máa gbọ́ wá ìyẹn jẹ́mọ̀, obìnrin ni mí, kéèyàn bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkùnrin wọ́n bàjẹ́, ṣe ọ̀rá fans. Mi ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wá á lè ṣiṣẹ́ ọ̀rọ̀ ọkọ mi tó.
Bẹ́ẹ̀ ni.
Ó lè fẹnu sọ fọ́kọ ẹ̀, ó lè record, ó record voice ẹnu ẹ̀, ó pè fọ́kọ ẹ̀. Ilé òwe ìwé wọ́n ìlú wa gbé ọ̀rọ̀ ọkọ yẹn wálé. Kó wá ní kẹ̀kẹ́ ọkùnrin ọmọ sọ wípé òun lè kó tó yẹ kó ṣe fún un. Kó wá fún kọ̀nà l'Amẹ́ríkà, ó jẹ́ òkú tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ ní gbogbo wa náà, tí wọ́n bá fẹ́ tó sàásọ̀, tó bá fẹ́ ní ọlọ́pàá, wọ́n ṣe kú ọ̀bẹ yẹn. Wọ́n ní ìlú wa ìwọ̀n ìyẹn tí ṣe kọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ìlànà ìjọ yẹn. Tí ò bá fún nípa ọ́n ní tí ní kọ́kọ́ gbẹ̀gbẹ̀, ó lè ní bí ẹ̀gbẹ́ bí wọ́n wò ó ṣe là ń jẹ́ kí ó sẹ̀sì láwọn ọ̀. Rubbish ní gbogbo yẹn náà, kò sẹ́ni tí àwọn lẹ́yìn yẹn. Ẹ̀sọ́ fún iṣẹ́ ń bẹ̀rẹ̀, ó ní ìlànà gidi, gbogbo àwọn ọlọ́kọ̀ ní ọmọ bá ṣe ní ọmọ ní wọ́n máa ṣe wọn pẹ̀lú ẹ̀. Ó kò wọ́n fọ̀ ní ìyẹ̀yẹ́ báyẹn ni náà. Because wọ́n bá ti ní ibi tó jọba dé, máa yẹ ní kọ̀ lásìkò fẹ́ wá bá sùn. Ẹ mọ nǹkan tó ti jọ ṣe lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tó di pé máa yẹ wá wálé. Ẹ mọ̀ bí ó ti àṣírí ẹ̀ ti fẹ́ ṣe ló mọ̀ mọ̀ pé máa yẹ wá síbẹ̀. Ìgbà náà yìí ó kéré gbọ̀ngàn tó dúkẹ́ everybody. Kò sẹ́ni tí ò mọ̀ wá everybody.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan mà.
Ẹ máa fẹ́ sọ̀rọ̀ fún máa yẹ o, kò lẹ́bi kankan. Oníṣìmọ̀ náà ni máa yẹ oníranù ni. Bọ̀lẹ́dì yẹ ìlànà ẹ̀ bí àpá ara ni.
Ẹni tí ò bá sì ra nù, ṣọ́kùnrin á máa ṣọ wá síbi iṣẹ́, ọkùnrin á máa ṣọ. Ẹni bá bẹ̀rẹ̀ gba fóònù ẹ̀, kó sí gbogbo fóònù ẹ̀. Kó lọ wo gbogbo páàsì ẹ̀ lórí fóònù ẹ̀, everything. Onílànà ni níbi ẹ̀dẹ̀ ìfọ̀ ní pàṣẹ ọmọ rẹ̀ o, kò sọ́kùnrin tí ò kì í ṣe ṣìnà. Ṣọ̀dá sáàdọ̀ obìnrin náà máa bá wò ṣe. Kò sẹ́ni tí ò mọ ní PS tó ti ń ṣiṣẹ́. Rubbish ni gbogbo nǹkan tó ṣe yìí. Rubbish. Ẹ bá wà díẹ̀ dáadáa yàrá tí ẹ bá ní everybody pẹ̀ wọlé, ẹ bá máa rí oríṣiríṣi kọ́ọ̀tù ọmọ àpò everybody bá wò yìí. Ẹ máa rí oníranù gidi pọ́nbélé ni lady ìyá aṣẹ́wó gidi ni. Ó búra, obìnrin tí ò bá ṣe ra ọkùnrin òní máa ṣe lọ síbi iṣẹ́ kó máa ṣọ bọ̀ wálé. Ọkọ ẹ ti mọ orí èèyàn tó fẹ́. Gbogbo èyí tó ń ṣe yẹn sàkámà ìpínlẹ̀ pọ̀ kì í ṣe lójú ọkọ ẹ̀. Tọ́ra sáà mi ò ní kó má dá sẹ́rí àkọ́kọ́ ìyá lájẹ́. Bọ̀tí kó tó ṣe fún àyè ti pọ̀ jù. Ẹ wá ní kẹ̀kẹ́ odidi family ẹ̀ nìkan. Ìwọ ló máa sọ pé pàdé kò record ẹ̀ kó bí ẹ̀fọ́kọ ẹ̀. Lọ́dà àti pé ká wá ní kẹ̀kẹ́ sí òwò. O lè sọ pé ọ̀rẹ́ ẹ ni. No, o lè mọ orúkọ tíyàwó ẹ ń ṣe ń ta. Gbogbo wa ní ìṣòro tó nà rubbish nǹkan tó ṣe yẹn. Ọlọ́run, ó dára lẹ́yìn ẹ máa
Ẹ ṣé, ẹ ṣé mà. Ẹ má ti ẹ ṣá ẹ ti ẹ̀jẹ̀ á play kíní ìtàn. Ṣé ẹ ti gbọ́? Ah, a máa ṣe nǹkan o.
Ṣé mo tẹ́sà bá dẹ̀ rojọ́, tó bá yẹn rojọ́, ẹ máa ní pé this is the best lady, pé kò bẹ́ẹ̀ kò ní fault kankan rárá rárá. Ó kì í ká ní kó dáa ní sọ́kọ ẹ̀ àbí pé ẹni kúta ẹni kó rapport ni ọkọ ṣe máa lọ gba ní síta. Ṣé ẹ̀ ń jẹ́ àwọn point yẹn mú?
Bẹ́ẹ̀ ni.
Tọ́kọ bá wá sínú ilé yẹn, bóyá wá kọ́ àwọn ọmọ weekend tó lọ gbé wọn ṣeré, tó lọ gbé wọn ra kan àbí kó ra kan fún wọn, kò ní any business kan tó ń ṣe. There was a day ma ibi tó ń sùn for the past 2.5 years. Wọ́n wò ẹ mọ̀ mi ì mọ̀.
Mo cut àwọn kankan níbẹ̀, gbogbo sórí kan ló yẹ ká máa sọ.
Tí kébì ṣe kúrò nílé ju pé ó sọ pé àwọn èèyàn wọ́n pè òun. Ẹ wò ṣẹ́ ní ọ̀rọ̀ tí ó tú so many things jáde, ó tú so many things jáde. Ó kàn lò mí fún set up yẹn ni.
Ìyàwó ọ̀rẹ́ yóò yẹ kó dàbí àbúrò yín ni. Ọmọ ọ̀rẹ́ yóò yẹ kó dàbí ọmọ tí yín ni. Kò yẹ kí ojú kò yẹ kójú kò kí lẹ kí
Mo accept yẹ. Mo mi deny it, aspect ọ̀dọ̀ tèmi mi ò deny yẹn. But ṣe máa pé mi ò wá lè dá sí débi pé mi orí mi ò lè kú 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 kí wọ́n gbé mọ́tò lé mi. Ifá ọjọ́ yẹn ó fà bá ẹ máa gbọ́ bó ṣe lọ kíní yẹn o. Tí mo ṣe bó ṣe pè mí, ó ní òun bọ̀, ó lè máa sọ́dọ̀ mi ni. Ẹ máa gbọ́, ó lè máa sọ́dọ̀ mi ni. Later tó pè mí padà, ó ní kíní sùúrù pé òun gbọ́ tí kébì bá àwọn ọmọ ẹ sọ lórí fóònù pé òun bọ̀ nílé, òun fara ra nǹkan fún àwọn ọmọ yẹn. Ṣé ẹgbẹ́ pọ̀ sí ẹgbẹ́ yẹn? Wọ́n wá sí pè mí, ó ní àpọ́nrí kébì ti lọ, oníṣẹ́ lọ́sìn mi. Oníṣẹ́ lọ́sìn mi. Ó ní kí n máa bọ̀ lọ́dọ̀ àwọn. Mo ní ṣe mo sọ pé òun bọ̀ lọ́dọ̀ tèmi ni? Ó ní náà ní kí n máa bọ̀. Mo ní oṣù ọ̀. Ó ní fa ó ní ti yọ gbogbo kámẹ́rà nílé gan, òun ti yọ ẹwọ́, òun ti yọ kalẹ̀. Ṣẹ́gẹ́tì bẹ́ẹ̀? Ó ní torí kébì máa ń wo kámẹ́rà. Ṣé ah ooo wẹ́ mo ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ náà pé kò jù báyìí lọ ṣá, because hello ma.
Ẹ ló mò ń gbọ́ yín sà.
Yeah, ní ẹsẹ̀lẹ̀ àwọn ọlọ́pàá gbé mi kúrò nílé nígbà tí mo lọ mú snappers. Àwọn ọ̀rẹ́ mi náà ti sọ̀rọ̀ àǹdí mi because mo kàn wọ́n pé kí ni mò ń dúró láyé fún. Ẹgbẹ́ wọn tó sọ pé torí àwọn ọmọ mi wa tó kó ọlọ́pàá sí níbẹ̀ gan, ọlọ́pàá gbé níbẹ̀ yẹn kó dẹ̀ àbí irú àwọn tó bá sọ̀rọ̀ yìí kó pa àgbàlagbà pé ẹ̀wọ̀n tí gbẹ́gà ṣe fún mi iṣẹ́ kó ṣe báyìí, ọmọ àtàpá ṣáṣe lóko òru wa ó bá sọ fún àwọn bọ́ọ̀sì ẹ̀rọ ẹ̀fọn káàkiri anywhere, ó ní ẹ̀fọn káàkiri anywhere. Ah, wọ́n pè láti Canada, wọ́n pè ní Sweden, kò sí Nàìjíríà ńkọ́ àwọn èmi náà mọ̀ pé ó ti go viral, mo mọ̀, but ṣẹ́rí it's a lesson to everybody, it's a big lesson. Ẹ̀fà ọmọ ti mú mi, ó ti mú abẹ́ mi, àtijọ́ múra wa.
Ṣé ní ọjọ́ Sunday yẹn náà?
Báyìí ṣe ẹ wò ṣe ẹ jẹ́ ká fi bẹ́ẹ̀ lẹ̀, ó kàn sáré lọ sí, ó ní jẹ́ kí n kúrò lọ sí kúrò lọ bọ́ ara tó lọ bọ́ ara lókè, ó ṣe lọ kọ́kọ́ ìwá nìyẹn.
Lẹ́yìn tó ti sọ́ọ̀kì yín tán.
Yẹ ẹ wo kò tán náà tó ń rẹ̀ tó bá pẹ́ bẹ́ẹ̀ dúdú kó tó gbàgbó ná. Ṣé báwo sílẹ̀ fún mi? Ẹ́ ìgbà tí kébì travel, èmi mo gbọ́dọ̀ sí airport.
Ní April.
Ìgbà tí tó lọ sí Nàìjíríà yìí, tó lọ sí Nàìjíríà yìí, tó dé yìí, èmi mo gbé lọ airport. Ìgbà tó tún máa dé, èmi lọ, èmi mo tún bá ṣe Uber, èmi mo ṣe Uber fún because ooru ní.
Mọ́mí Lọ́lá, ẹ má fọwọ́ bojú.
Náà ìgbà tó ń lọ, ó fi Ṣadé yẹn lówó kan kó fún mi ní owó ẹ, ó fẹ́ kí n lọ fún Ṣadé kó sanwó bóyá díẹ̀, bóyá síbi gáàsì wọn. Alọ́jọ́ yẹn tí mo débẹ̀, mo ti pè é, ṣáṣá wà lónìí wà lé mo lè ṣe lẹ́ta, mo pè é, owó tán ní kí n fẹ́ lélẹ́yìí, àwọn tán kọ́ ní kí n fẹ́ lélẹ́yìí o. Àwọn abẹ́rẹ́ ìgbà sẹ́ni wọlé, mo ní mi wọlé.
Ṣé gbọ́?
Mo sì pè mí wọlé.
Ọkọ lòun ò wọlé.
Mo lè bá yín sọ̀rọ̀ kiri kan o.
Mo dẹ̀ bá yín ṣẹ̀fọ́.
Ẹ kú máa jẹun bọ̀ ẹ̀fọ́ ẹ mọ game yẹn, but
Ọ̀rẹ́ ọkọ lòun débẹ̀ tó ń rán ọkọ rán sí ọ̀tún, ó rán sí tòsì, sọ̀tún tòsì, má bàa ibì kan jẹ́. Ó ṣe dáadáa láàrin yẹn. Ìgbà tọ́rọ̀ ọkọ dẹ̀ jíṣẹ́ fún tó fẹ́ padà, ó ló dẹ̀ ní pé à wọlé, ẹni gbogbo paparazzi yẹn wọlé, kíníkan kíníkan, according to tá à ń gbọ́ ò ṣe pé èmi kọ́ ni mo sọ. Tọ́rọ̀ ọkọ bá ti délé yín tó kí yín, mọ́mí Golden Ọládùn tó lòun fẹ́ máa lọ, ẹ sì jẹ́ ó mọ́ ọ lọ. Èwo ni pẹ́pẹ́ àti fúrú? Mo sì sọ nípa ète àti pẹ́pẹ́ àti fúrú àwọn obìnrin. Orí ọkọ ní ọkọ òsìsì lé kálọ́kọ bá wà níbà tó bá ti ọ ní à daddy lágbájá, ẹ gbọ́dọ̀ jẹun, ẹ̀yin àtọ̀rẹ́ yẹn má wọrí, màá sáré sóúnjẹ fún yín. Àwọn méjì wà nílé. Kí ló dé tẹ̀ gbogbo yín fọwọ́ bojú báyìí? Kí lè gbọ́ báyìí? Ah, èmi ò like ẹ o. Mọ́mí bọ́ eréṣẹ̀ láyọ̀ ọlá, mọ́mí Fọlákẹ́ Adébáyọ̀, ẹ ṣọ́ra, gbogbo yín ṣàfọwọ́ bojú. Ah.
But èmi ò alọ́jọ́ ẹ̀ mà ó kọ́ dìmú látẹ̀yìn ni. Ẹ sà, kí ló ń ṣe gbogbo eléyìí náà? Ṣé etí wo ló ń gbọ́ nǹkan tó ń ṣe yìí náà? Mo ṣàfọ́sára, mo kúrò bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. But iye o mi wàá mọ bó ṣe lo sátìkì lè fún mi jẹ́ pé mo wọṣẹ́ yẹn, mi ò mọ̀. Mo comment àwọn èèyàn pẹ̀lú program tẹ̀sí lánàá náà. Mi ò dá nǹkan tí mo ṣe ò dá o, mo accept yẹ o, but èmi kan mọ̀ pé mo popular tẹ́lẹ̀ nílùú yìí.
Mo máa béèrè àwọn question kan lọ́wọ́ yín lórí nǹkan tó ń sọ fún mi. Ó nígbà tí ẹ wá jíṣẹ́ fún onílé, ó lóun sọ pé kẹ́ ẹ jẹ tí ẹ wá jíṣẹ́ tẹ́ sọ pé AKB rán yín sí i. Ó ní òun sọ pé ẹ jẹ́ kí n fi iṣẹ́ láyọ̀ jẹ́ wá jẹ́ pé sọ pé rárá, òun wá ní pé ṣé kò bá yín pack ẹ̀, pé òun sẹ̀fọ̀, ẹ wá ní no problem. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Mr. Gbénga? So ó wá ṣàlàyé, ó wá sọ fún mi, ó wá sọ fún mi pé nígbà pé ẹ wá sọ wípé ẹ wá padà sọ pé ẹ̀fọ́ yẹn dẹ̀ láìkẹ́ ò pé kó bá òun sì ní pé kinní kan, pé ẹ wá sọ ẹ òun wá sọ pé ká má worry, pé òun á se ẹ̀fọ́ yẹn fún yín. Ó lóun se ẹ̀fọ́ yẹn, ó lóun dẹ̀ ní pé kẹ́ wá gbé. Ó lọ ọjọ́ tí ẹ wá gbé ẹ̀fọ́, ó nígbà tẹ́ ẹ dé sàlẹ̀, ẹ wá ní ṣó ní hug mi ni? Ó lóun á fi ẹ̀gbẹ́ kan, òun á fi hug yín. So nígbà tó wá hug yín.
Ẹ jẹ́ ká máa múlẹ̀ kọ̀ọ̀kan so that màá lè máa clarify.
So question yìí pé àkọ́kọ́, báwo ni relationship ṣe bẹ̀rẹ̀? Ó lọ́jọ́ Friday ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, set up yẹn dẹ̀ wáyé Sunday, àbí báwo ló ṣe bẹ̀rẹ̀?
Exactly. Ìjọ tí mo lọ, ìjọ tí ẹ ah ẹ̀fọ́ náà, ẹ̀fọ́ ló wẹ̀ ní àdúgbò.
Ó lóun ṣàwọn tún ṣẹ̀fẹ̀ pé òun ti fẹ̀fọ́ sí o, òun fìfẹ́ sí o, òun fẹ́ sí o.
Màá ń kílẹ̀ sọ mà.
Ó lóun ṣàwàdà pé àgbà tó ń gbẹ̀fọ́ yẹn fún yín pé àwọn ti fògùn fẹ́ sí o, pé àwọn kan fi ṣàwàdà.
Ẹ pé ó ní ẹ pé kébì ò ní jẹ́ o, pé ká ní pé kébì ní kébì ò ní jẹ́, wọn ní kí wọ́n ti fògùn sínú ẹ̀ kíní kan.
So ó yẹ bẹ̀rẹ̀ bí mo fẹ́ mọ̀ bí relationship yẹn ṣe bẹ̀rẹ̀ gan, bó ṣe bẹ̀rẹ̀ gan, mo fẹ́ mọ̀. Ọlọ́mọdé àjẹfọ́ dáràn.
Ó ṣe bẹ̀rẹ̀ gangan náà yẹ pé
Ẹ ní sùúrù náà kó tó ní pẹ́ bẹ̀rẹ̀ sí ṣe.
Mi ò rí ìkúnrin, mi ò pọ́nra mi o, mi ò pọ́nra mi, mi ò ń ṣe ẹni tí mo ń ṣe oníranù. Dẹ́sẹ̀ mi níyàwó, ó máa pé 4 years ní June, July sí. Kò lè sí àǹfààní pé mo afáyà òun mọ́lé, kò lè sí àǹfààní pé àbí pé
Mo máa ń gbé lọ sí Yorùbá yà mí àkàkàkàtà mi fẹ́ o. Ó máa bẹ sí ọba àdàdà sọ̀rọ̀, ṣùgbọ́n ti tó sí wàhálà.
Ẹni tó wá ń sọ̀rọ̀ yẹn, torí apò àwa mẹ́rin la wà ń bẹ̀, ẹni yẹn wá jẹ́rìí sí wípé òun máa ń rán Gbénga lọ sílé o, tíyàwó òun ò dẹ̀ complain rí. Nǹkan kan tún yà mí lẹ́nu wípé relationship wọn yìí kì í ṣọ̀rọ̀ wọ́n ti mọra ń sìn, mi ò mọ aṣáà ti tó bíi 7 years wọ́n ti ń ṣọ̀rẹ́, tó tí òun àtọkọ tó ti fẹ́ ẹni yẹn, Because wọ́n láwọn ní wọ́n lọ́mọ tó bí abi 6 years at least, kéèyàn tó lóyún, kó tó bímọ, kó tó bí kìíní, kó tó bí kejì. So wọn àtọkọ yẹn àtọ̀rí ọkọ ti máa wà pọ̀ like bíi 7 years. Tí irú nǹkan báyẹn ò ṣẹlẹ̀ ní tó yẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀ ní last week Friday, tí ọ̀rọ̀ set up ìwá wáyé lọ́jọ́ Sunday. Ṣé Mr. Gbénga ò rí látọdún ìtẹ́lẹ̀ ni? Ó ṣe wá jẹ́ last week?
Tí adájọ́ dẹ̀ sọ nǹkan bẹ́ẹ̀ fún mi rí ní tí mo mọ̀ dé.
Ó ga o.
Ọlọ́run kan ṣàníyàn ni.
Aláwọ̀ mi. So Mr. Gbénga, ó yẹ bẹ̀rẹ̀. Mo fẹ́ mọ báwo gangan gangan relationship yẹn ṣe bẹ̀rẹ̀. Tó ló ti ṣàlàyé pé mi mo fẹ́ gbọ́ tọ̀dọ̀.
Five years. Ok, bíi 5 years.
Ẹ wo tí mo sọ fún yín pé lẹ́pàá pé mi ìmẹ́jọ́ rò, mo sọ fún yín. Ẹ̀wọ̀n bá tí mo ti lè sọ, mo sọ fún yín.
Báwo gangan ni ẹ ṣe, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀?
Ó ní.
Ẹ ṣàlàyé bọ́ọ̀ ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Friday Saturday.
Wọ́n ní bíi five years. Màmá yóò mẹjọ rò.
Ṣé nígbà tí mo lọ gbé ẹ̀fọ́ yẹn, mo dé ta gbogbo yìí. Ẹ sábà mi.
Ẹ̀ẹ́, ó ti ok, àwọn ọ̀rẹ́ ọkọ gan ti wà lórí ìkànnì yìí o. Déwùmí orí adé.
Wọ́n náírà orí kí n wọlé kó.
Wọ́n lọ ti ṣọ̀rẹ́ láti 5 years.
Ibẹ̀ táwọn gbé náà ti bẹ̀rẹ̀ ṣáà máa mi lè parọ́ fún yín. Ibẹ̀ ni. Ibẹ̀ ni.
Ta ló start ẹ̀?
Òun ní iṣẹ́.
Ẹ bó ṣe start ẹ, ṣàlàyé tó tẹ̀lé fẹ́ mọ̀ nìyẹn.
Èèyàn tó ní Òun ní.
Kí ló ṣe, báwo ló ṣe start?
Ọdún ẹ̀ kò sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wa. Ó ti yẹ yín. Ìgbà tó gbé mo gbẹ́ fún ẹ̀. So àwọn wá níṣẹ́ ẹ̀ ní ọ̀gì mi tó máa lọ ni. Mo ní ọ̀gì ẹ̀. Mo ṣáà dìmọ̀, mo dẹ̀ ń lọ. Ló wá ní pé ẹ tó bá di pé bó ṣe bẹ̀rẹ̀ sí sọkún nìyẹn o. Ìpè ẹ kí n wò ó sì bá ṣóun kéré ọmọ ẹgbẹ́ ara òun. Kó máa òun sọ fún mi kó máa kó lọ ni, òun máa kó lọ kúrò nílé ni. Pé bá nǹkan ṣe máa dá òun nìkan ṣe máa gbénu lé yìí. Wọ́n ní ẹ tàkì ló ṣe é ní sùúrù. Ẹni yìí kò sọ ó ti mo ti àti bá sọ̀rọ̀ tó bá sọ pé òun padà bọ̀ nílé. But ẹni tí mẹ́kàn bẹ̀rẹ̀ kó ní wá sí kó lè padà sí ilé ẹ̀ mọ́. Pé because ẹ̀mí ò lè gùn. So ibi tó ibi tí èmi sáyà sọ pé lójú ẹ kìíní kan onígbà gbígbà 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 tún wo bó ṣe ti mọ́ mi nìyẹn.
A crying shoulder. She needs a crying shoulder, according to him. Ó lóun wọṣẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ ṣe clarification kan according to ọ̀rọ̀ tó bẹ̀ mí sọ. Ó ní ìgbà tó ń gbé ẹ̀fọ́, tó wá gba ẹ̀fọ́ yẹn táwọn dé sàlẹ̀.
Esther mẹjọ rò tẹ́lá.
Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, mo fẹ́ clarification lèmi wá. Ẹ ní láti ṣe clarification. I need to know exactly what happened. According to her, ó nígbà tó ń tẹ́ ẹ ní pé ẹ ní ìdẹ̀ ẹ̀fọ́ yẹn, pẹ́fọ́ yẹn dẹ́dùn. Ó nígbà tẹ́ wá gbé e, ó lọ kọ́kọ́ bá yín ṣàwàdà gbà tẹ́ ẹ wá pé tóun kọ́kọ́ gbẹ̀fọ́ yẹn fún pé à òun ti fògùn fẹ́ sí o, ó láwọn kọ̀ rẹ́rìn àwọn lọ. Ó ní gbọ́ tẹ́ wá gbé ẹ̀fọ́ tí àwa táwọn wá dé sálẹ̀ pé ẹ wá ní kóun hug o, kí ẹ wá ní kóun hug, ẹ ní kí kóun hug yín. Ó lọ kàn wá fi bí ẹ̀gbẹ́ báyìí, nǹkan wá ṣe ọwọ́ kan báyìí ṣáà fi hug yín. Ẹ̀yin lẹ sọ èyí wá ń sọ ń sìn wípé òun ló sọ pé kẹ́ hug bí ọ̀rọ̀ yẹn ò clear. Ta ló sọ pé kẹ́ hug ara yín?
Òun ló sọ bẹ́ẹ̀ mà.
Àbí?
Nígbà tó ń sọkún.
Tó ń sunkún.
Wípé kébì wá sílé kí dẹ̀ wọ́n sì báyìí tó ń sọkún. Ok, kébì fi nu ojú ẹ̀, ó dẹ̀ súnmọ́ mi.
Ok, crying shoulder.
Ok.
Ó ṣe bẹ́ẹ̀ mà.
Yeah. Ó ní ìgbà tó wá yá, ó ní ẹ wá bẹ̀rẹ̀ sí bá òun sọ, ó ní ẹ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ KB fóun pé KB sọ, KB ṣe báyìí, KB yìí ṣe gbá, gbogbo ìrìn tí KB rìn.
Ọlọ́run ní jẹ́.
Ó lẹ wá sọ.
Ẹ wo gbogbo kíní náà, ọgbọ́n ẹjọ́ obìnrin ní bó ṣe gbogbo tẹ́sán yẹn.
Another ẹ ṣe ọdún tẹ́ ẹ bọ́ lọ́ọ̀dẹ yẹn, wọ́n sọ fún mi wípé kó tó di pé kó tó di pé ó lọ fọkọ ẹ̀ wá, wọ́n ló tiẹ̀ ti ó ti sọ́ọ̀kà wọn.
Torí Ọ̀rọ̀ kan la ọ̀rọ̀ kan la sọ débẹ̀.
Ṣé kò bọ́ṣọ ń gbà yẹn rárá rárá, àbó bọ́ṣọ sáré wọ̀ padà?
Ẹ̀hẹ́, ó ti yẹ ó ti ìró ó ti ìró ó ti ó bọ́ṣọ, ó ti wá padà, ó wá ní jẹ́ kó lọ báṣọ lókè.
So ó ti bọ́ṣọ wá, ṣé ó wá rorò máyà?
Yes.
Wọ́n ṣì naked tú kó tó di pé wá sáré ó wá rorò máyà.
Kí lẹ sọ ma?
Ṣó wà naked? Ṣe ẹsẹ̀ pé ẹjọ́ sọ̀kàrà yín, ó ti wà naked nígbà náà nìyẹn.
Bóyá sílẹ̀kùn fún mi, ẹ máa gbọ́, bóyá sílẹ̀kùn fún mi. Ẹ́ mo wọlé ní pálọ̀ lọ́wọ́, àti pa gbóná, àti pa everything. So bó ṣe pàdé mi lọ́nà nìyẹn, dìdì mọ́ra kinní kan. Ó ti òun kọ́ ló ń jẹ́ kí gbogbo ní kó tán kó dìde bẹ́yẹn. Àjọ kíìsì àtọ́jú so ọ̀sán tó kọ́ ni pé kí jẹ́ kó lọ bọ́ ara ló, ó ti pàṣọ ẹ̀.
Already wọ́n sáré wọ̀ padà, ó ní jẹ́ kó lọ bọ́, kó lọ change lókè, kó ń clean, kó wọn kó ń padà bọ́ sálẹ̀. Bóyá padà bọ́ sálẹ̀ ní kébi tó pẹ̀lú tẹ̀lé tẹ̀lé ẹ̀wà tẹ̀lé wá.
Adéadé, ṣé ẹ pẹ́ dé ni? Wọ́n ló gbẹnu tán. Èyí ni àbọ̀ gbogbo tá a gbọ́ nílé ẹjọ́ yìí lónìí, tá a gbọ́ lẹ́nu olùjẹ́jọ́ kìíní àti olùjẹ́jọ́ kejì. Ẹ jẹ́ ká fún ẹ̀yin èèyàn ní àǹfààní láti pè wọlé.